Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Okay, so buy your, oh yeah, come and buy your ticket. Come, who am I selling to? Okay, auntie, please come. What movie are you seeing? Àjọṣepọ̀. See my film now. Me, I'm here now. You don't want to see my film. Eh? You come and watch that one later. Hello, how are you? Mama, what movie are you seeing? Mr. Two Worlds. Have you got your ticket? No, let me help you. How many tickets, please? Can a child go in with them? No, a child. Ah, this one is 4 years. Àwọn mẹ́ta ló fẹ́. Does that alone will not make sense? How will not make sense? Bàbá tó sanwó náà ní sẹ́yìn náà. Àbí jẹ̀ ara sanwó fún ẹ but ṣé mo lè ẹ tó lè má wọlé but mo ti bá wọn sọ̀rọ̀ ẹ kékeré yẹn lè wọlé but fóònù mo ní fẹ́ máa láti sanwó àbí. Should I talk to you? Okay, so who is buying this? Come, you can come forward if you are buying this, please. Ọmọ adá yìí lòun sì ṣẹ̀gbọ́n. Àǹtí ẹ lọ kámẹ́rà mi ẹ̀ tí ra tíkẹ́ẹ̀tì wa. Ọmọ adá yìí lòun sì ṣẹ̀gbọ́n. Hello. How you doing? What movie are you seeing? See me, you don't want to see my film. Me, I'm here now. You come and see Àjọṣepọ̀ later.
What makes you think I want to see it?
Have you seen it? Like for real? I'm just asking, have you seen it? Now. You see this one now. I'll be coming out next tomorrow there about for Àjọṣepọ̀. But I'm here for this now, so let's do this. I mean, the producer is my friend too. So I'm here for this today.
Salami.
Yes. No. This is for King Chris today.
Abdulsalam.
Yeah. Why do Solaris?
Abdulsalam. Abdulsalam.
No.
Abdulsalam.
So, how many tickets?
Àwọn yòókù dà.
How many tickets I get?
Nínú àwọn celebrity.
Don't come back when I talk. I'm here today. I'm here today, so that's why I want to see this. Hello. Buy your ticket, so buy your ticket, so. We are beast of two worlds. Buy your ticket.
How much?
How much is it? 7,000.
Ah! 7,000. Ẹ ká lọ wo ni. You can laugh now.
No, go movie 7,000.
Ṣé bá lè laugh mẹ́rin? Àwọn mẹ́rin a lè laugh.
So slapping lady, come back tomorrow.
Àwọn mẹ́rin. Àwọn mẹ́rin lè laugh.
Slapping lady, come back tomorrow.
A máa fún yín náà tẹ́ iná.
Èmi náà máa fún yín Kí ni iná tó náà pọ̀?
Iná tó náà lọ.
Ní yàtí. Máa fún yín àkàmú yàtí.
Àjàkájú yẹn lélẹ̀ máa fi kí n wọlé.
Mélòó lẹ fẹ́ rà? Tíkẹ́ẹ̀tì mélòó lẹ fẹ́ rà? Ẹ̀yin mẹ́rin àbí? Ẹ̀yin mẹ́rin ni.
Márùn-ún ni wà.
Ẹ̀yin márùn-ún. Ẹ̀yin márùn-ún jẹ́ mi. Wọn kì í ná mi báyìí. Ká ní sọ̀ mi kankan lẹ wá ní a máa ná. Wọ́n bí báyìí sí àlè ná mi báyìí. Àwọn ọmọdé ní tíkẹ́ẹ̀tì. Ṣé máa fọ́ free fẹ́ ní sinimá ni?
Ká máa jẹun.
Hey, how are you? How are you? Yeah. Who's gonna take the picture? Yeah, give it to someone to help you. So who's taking the picture? My name is Rotimi Salami.
Hey, bro. Oya. Uncle. Uncle.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.